Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
They cannot arrest them. They arrest them. Rẹ́rẹ́ àrùn àṣírí á tú. Nobody can arrest anybody. Nobody can arrest anybody. They cannot arrest. You talk about corruption. Corruption is deeper with your God of men. They are the ones who corrupted our politicians. Àwọn ni. They are the ones. They started with their prosperity preaching, olórí burúkú. They started with their prosperity preaching nonsense. And that is where our problem started from. Yeah, we have bad leaders. I'm not saying we don't. But they found ally in your God of men. Ẹ wo, ìfẹ́ máa lọ, tí n bá ti ń sọ̀rọ̀ Nàìjíríà, inú máa ń bí mi. Inú máa ń bí mi gan. Àwọn táànú mi ṣe are the people that are not part of you tó ń jẹ̀yà. Àwọn tó ń ṣe part of you ní tó ń lọ ń bá yín. Because you are enabling, you keep enabling these people. Èmi àti ọkọ analyse kìíní ẹ̀ lálẹ́ àná. You keep enabling them. The more you are filling their shrine, the more power you are giving them. The more you keep filling their shrine up. All those places you call place of worship are nothing but shrine. They are nothing but places of wickedness. They are nothing but places where corruption is deeply rooted. All those places you are calling house of worship for your father's house. No. If it's your father's house, then your father is corrupt. If it is your father's house, your father is nothing but corrupt. Corrupt and ó burú, ó wicked. Thank you, everybody. God bless you. Ẹ ṣé o, ẹ̀yin tẹ́ ń wish me happy birthday. It's a place of where deals are going on until tí wọ́n bá lè prosecute Ayọ̀ Oritsejafor. Ayo Oritsejafor is still carrying on like nothing happened, like he never did anything. He was not even jailed for one day. He was not questioned or queried for one day. Politician, government, no cover the scene. No cover the scene. Tó ń sọ kankan sí. Thank you, Lola. Thank you, everybody. Ẹ wo, na just start. Ẹ máa lock page mi, àwọn tó máa gbé fídíò á gbé. Ẹ máa report ẹ. I'm not living on the money on social media. N bá kúrò sí mo ń lọ ṣiṣẹ́ mi. Ṣe bẹ́ẹ̀ ẹ block ẹ. The video is trending on Twitter, on Instagram, on WhatsApp. Ẹ block ẹ lórí Facebook. Your father in the Lord that is sleeping and waking up inside money comes out and be saying, "Olúwa o, ìyà ń jẹ wá o. Àbúrò mo yìí wà lórí show o. Ìyà ń jẹ wá." Somebody that has a lot of money, has private jet, is saying ìyà ń jẹ wá. Ìyà wo ló ń jẹ wọ́n? Àwọn wo ni ìyà ń jẹ? Irú àdúrà àárọ̀ wo nìyẹn? Tí ìyà bá ń jẹ wọ́n, báǹkì, gbogbo báǹkì wọn tán ní ṣèbówó wà ń bẹ̀. Kí ló dé tó jẹ́ wípé they do up till now, a ti ń pariwo kínní? Ṣé bí Àgbàlá Gabriel ló béèrè food bank yẹn tó ń fún àwọn èèyàn lóúnjẹ lójoojúmọ́, àná ó ṣe rice jẹ́ta àmàlà. Kí ló stop wọn having a food bank where every day people can go, as many they can do? They don't have to do a lot. The little they can do every day. All of them, mention one of them that is having food bank for people to go to every day. With the way things are, we just heard that rice is $79 now, and 79 naira, 79 Kí lówó Nàìjíríà yẹn? 79,000. This morning, somebody just told us. Kí ló stop wọn láti ní food bank? Ta ni ìyà ń jẹ? How can baba say, "Olúwa, ìyà ń jẹ wá"? Ẹ̀yin náà ẹ rò now. Bí you people should think of it na ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn. That you think I don't know what I said. Ìyà wo ló ń jẹ bàbá? Ìyà wo ló ń jẹ Lékè? Leke is driving a very big SUV, Lexus, I guess. Leke does not even have a job. Leke is aeronautic engineer. But I don't think he has ever worked with that certificate. He's been a pastor in Nigeria. Ìyà wo ló ń jẹ wọ́n? Tithe and offering comes in every Sunday. Weekly service is still there. They don't even have to lift a finger to eat, to pay bills. Ìyà wo ló ń jẹ wọ́n? Àwọn wo ni ìyà ń jẹ? Tí bàbá sọ pé ìyà ń jẹ àwọn. Bàbá ń sọ wípé kọ́lọ́hun dáríjì wá. Apá àti ṣẹ̀ o, àwa wo la ṣẹ̀, àwọn wo náà ṣẹ̀? Àwọn bàbá gangan ló yẹ kó lọ tọrọ ìdáríjì. Àwọn náà mọṣẹ́ tó ti bá wọn jọ ṣe, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ni. Wọ́n ṣe máa sọ pé àwa ti ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ Ọlọ́run tí Amẹ́ríkà ò ṣe times 100 yẹ? Ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ Ọlọ́run tí Bírítéènì tán kó wa pọ̀, tán dẹ̀ refuse àti jẹ́wọ́ lọ́rùn ọrùn wa, tán refuse àti jáwọ́ lọ́rọ̀ wa, tí Bírítéènì ò ṣe? Ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀? Wọ́n kàn fẹ̀sìn bò wá lójú, wọ́n parọ́ ẹ̀sìn fún wa, wọ́n jù lé wa lọ́wọ́, wọ́n wá fi sọ wá di mùmú. Wọ́n sọ wá di mùmú. Ṣé Bírítéènì tó sọ wá di ẹrú, tàdé yín ṣẹrú wọn, abẹ́ mọ̀ pẹ́rú wọn la yìí jẹ́ ni? Ṣé ẹ mọ̀ pẹ́rú wọn la yìí jẹ́? Ẹrú wọn la yìí jẹ́. The only ẹrú wọn kàn ti yọ chain kúrò lọ́wọ́ wa ni àti tẹsẹ̀ wa. Ẹrú wọn la yìí jẹ́. Ẹ rò pé gbogbo wọn mọ̀ nǹkan tó ń ṣe. Tí ní ìlú wa bá da, torí wa bá pé, tá béèrè good governance, tá a sọ church di ilé solution. Church ní ilé solution fún wa, àtàdúrà òun ni solution wa. Tá a bá ti gbàdúrà, a bá lọ sùn, àti gbàdúrà, àtúndí a máa dúró di ọjọ́ kejì. Tó bá tún di ọjọ́ kejì, a tún gbàdúrà, Olúwa, ọ̀rọ̀ wa dọwọ́ ẹ, ṣàánú wa o, Olúwa, you are in charge. Olúwa is not in charge. Human being is in charge. Òyìnbó dẹ̀ mọ̀ pé àwọn làwọn wà in charge. Òun ló fi jẹ́ wípé wọ́n gbé ẹbu lé wa lọ́wọ́. Wọ́n mọ̀ àwọn náà wà in charge. Wọ́n wà in charge nítorí wípé ọjọ́ tìlú wa bá tò, ọjọ́ táfíríkà bá da, wọ́n á kú, wọ́n á máa kú bí adìyẹ nílùú wọn ni. Òyìnbó ti lọ hundred years ahead. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sìn, òyìnbó ti plan ẹ̀ over hundreds of years ago. Náà ti plan ẹ̀. Relocation tí gbogbo wa ń jápa wá síbí wá bá wọn ṣiṣẹ́. Wọ́n ti plan ẹ̀ tipẹ́ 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 tipẹ́. Wọ́n ti plan ẹ̀ tipẹ́. Ẹ rò pé wọ́n ṣẹ̀ṣẹ̀ plan ẹ̀ ni. Òun ló fi jẹ́ wípé nǹkan tó ń kọ sínú Báíbù, tó bá jẹ́ pé lóòótọ́ ni ọ̀rọ̀ inú Báíbù láìfù ni, mo challenge ẹ pé ọ̀rọ̀ yẹn sílé ayé ẹ kó má dìde lọ ṣiṣẹ́, kí ọ̀rọ̀ yẹn wá ṣiṣẹ́ nílé ayé ẹ. Mo challenge ẹ fún. The same people that said, you shall not borrow, you shall lend to nations. Èèyàn mélòó kí lẹ tiẹ̀ ní lọ́wọ́ tẹ fẹ́ fi lend to nations? Ṣé rí ibi tán ti tàn yín jẹ? A dẹ̀ máa ń kó tọ̀rọ̀ yẹn bíi "I shall not borrow, I will lend to nations, I will be kíní kan father of nations." Ṣé ti ráṣìírí àwọn bàbá yín? Wigwe tó lọ, wọ́n ní 1 billion náà yá lọ́wọ́ Access Bank, wọn ò borrow.
Túndé Bákàrè ó yìí ń jẹ báǹkì tó fi kọ́ Citadel lówó, kò sanwó wọn tán. Àìmọye wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, they are still borrowing, and they will tell you, you shall not borrow. Ibẹ̀ náà sọ pé èèyàn kan ṣe rí ẹ̀yin people yìí, òyìnbó gbé ẹrù wá fún wa, ẹrù tí wọn ò apply ilé ayé tiwọn, tán ò apply ìwé, tán ò apply sí life tiwọn, situation wọn, so country wọn, òun lẹ́yìn apply situation yín àti country yín àti life yín. Wọ́n wá fi ìyẹn ní chain, mental chain tán fi so yín ní ọkàn, wọ́n fi so yín ní ọkàn wípé Olúwa gbà wá, Nàìjíríà dọwọ́ yín. Nàìjíríà ò ń ṣọwọ́ Ọlọ́run. Àwa la ní, àwa la ní. And I tell you, until you stop enabling these people, they are part of the problem of their country. Underground, they are part of the problem of that country. Underground, they are doing dirty job. Underground. You think it is your offering and tithe alone that is giving them the billions to build world-class universities, right? You will wake up. We all of us will learn, and will learn in a hard way. We go learn. We go learn in a very, we are learning. We never learn in a hard way. Dollar has become very attractive because it's the easiest way to carry money. Ire o.